Ẹ mà káàárọ̀ o, ẹ̀yin èèyàn mi. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta. Mo tún ní kí n yọjú sí yín ni o. Èmi lọ́mọ ọ̀ya yín o nínú ẹ̀jẹ̀, ìbátan yín, àbúrò yín, aládùúgbò yín, Dr. Mọ́mí Lawal. Mo kí yín, mo kí yín o. Mo ní Olúwa dúró tì wá o. A ní ṣubú dànù o. Àwa tá wà lókè òkè òkun, àmọ́ kéré òkò délé. Ẹ̀yin tí àwọn tẹ wà nílẹ̀ orílẹ̀ Nàìjíríà yẹn, Olúwa mú yín dání. Ẹ̀yin náà ní ṣubú dànù lágbára àwọn alálẹ̀, lágbára ẹ̀jẹ̀ Jésù. Mo tún ní ká tí wọ́n bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí ni o, èyí tí Ọlọ́run tún fún sí mi lọ́kàn. Ṣe mọ̀ pé lánàá ní November 7, táwọn ajẹgúdújẹrá wọn pera wọn ní òṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n ń ṣòṣèlú o. Wọn nífẹ̀ẹ́ orílẹ̀ baba ńlá baba wọn, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá tó wà ní Senate àti House of Representatives. Wọn nífẹ̀ẹ́, wọn mọ yíyí pé Ọlọ́run dá wọn ní Yorùbá, ó gbé wọn sí orílẹ̀ ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin. Tí má fa ọ̀rọ̀ gùn lọ, àwọn ọmọ Yorùbá kan wà nísìn, ọmọ àlè ni wọ́n. Wọ́n á ta orílẹ̀-èdè wọn tó bá kù díẹ̀ káàtó, wọ́n á ta ibi wọn gangan, wọ́n á ta àwọn ọmọ wọn. Wọ́n ti dé ojú ẹ̀ ibi tí èsì owó tó ti gùn wọ́n dé. Ṣe ọ̀pẹ ní assembly sìn, wọ́n ti ń gba 30 million a month, ṣùgbọ́n lórí burúkú wọn, wọ́n kọ̀ láti fún àwọn òṣìṣẹ́ ní ordinary 250,000. Àwọn ń ṣe yàrá yòlò, wọ́n fọwọ́ wa mú gbó, wọ́n fọwọ́ wa mọtí, wọ́n ń lọ káàkiri àgbáyé. Ṣùgbọ́n bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, gbogbo àwọn tó ń dí wa lọ́wọ́ pé àní lọ, tí wọ́n gbé ẹsẹ̀ sí ọrùn wa, tí wọ́n gbé ẹsẹ̀ sí ọrùn àwọn ọmọ Yorùbá, wọn ò lè rí bá ti ṣe o. Tí aláàárọ̀ bá ní kó da fún òun lè ń gbọ́ lẹ́nu mi, mi tí ì jẹun ọdún mo ti mu kọfí àti máa fà tí mi tí ì fọyín, mo kàn mu kọfí ni. Gbogbo ẹ̀yin tí ẹni ká má lọ, tí ẹni wọn Nàìjíríà yẹn lẹ́fẹ́ bá ṣe kí ní ẹ̀ṣẹ̀ pé ẹ bá like Nàìjíríà, ẹ jẹ́ kó lókàlùkù lọ kó lójú orúkọ fàdà yìí. Ṣùgbọ́n torí ìjẹkújẹ tẹ́ ń rí jẹ, ìmúkúmu, ìtukùtù tẹ́ ń tú, ẹ fẹ́ dè wá lọ́rùn, ẹ fẹ́ sokùn mọ́ wa lọ́rùn, ẹ fẹ́ múlé Fúlàní lọ́wọ́. Ẹ lọ wo ohun tí Ọlọ́run tó fi Egypt ṣe nítorí àwọn ọmọ Israel, nítorí tí àwọn ọmọ Yorùbá tí ẹ bá jẹ́ ká lọ, Olúwa máa run yín ni. Ṣẹ́gbọ́n tí mo sọ? Nítorí àwọn ọmọ Yorùbá tí Ọlọ́run ti gbé wa sí ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin, tẹ́ sọ pé à ní lọ, ẹ máa dè wá lọ́rùn nítorí pé àwa ni meal ticket yín, àwa ara wa lẹ ti ń jẹ. Gbogbo tó ń ṣẹlẹ̀ lórí èdè wa ní dúkìá ni, àsìkí ni tí Ọlọ́run gbé fún wa. Bọ́lá ṣe gbé fún olúkálukú nílùú ẹ̀ yẹn. Ó fún Germany ní tiẹ̀, ó fún France ní tiẹ̀, ó fún United States ní tiẹ̀, ó fún London ní tiẹ̀. Ṣùgbọ́n ẹ fẹjúmọ́ tiwa, ẹ láàní rí jẹ, àní rí lò, àwọn ọmọ wa ò ní rí mú, wọn ò ní rí lò. Bí ògo ṣe jẹ́ tọ́lọ́run, Ọlọ́run máa run yín ní tilétilé, ó máa run yín ní tọmọtọmọ, tìrantìran. Àyàfi tẹ́ bá jẹ́ ká lọ jẹ́ orílẹ̀-èdè Yorùbá nation tó fẹ́ jẹ́. Àná ló yẹ kẹ́ ṣe meeting àbòsí tọ́lẹ̀ máa ṣe November 7th. Wọ́n lẹ́ẹ̀rí ṣe, kì í ṣe pé ẹ̀rí ṣe lásán. Àwọn alálẹ̀ ló dà yín láàmú, àwọn lọ́dẹ̀dẹ̀ yín rú. Àjẹmọ̀pọ̀ máa lè níyín, ẹ máa tún gbé meeting mi dìde. Ṣùgbọ́n mo wá fẹ́ sọ fún yín, gbogbo ìpàdé olórí burúkú tẹ́ bá fẹ́ ṣe, gbogbo ìgbìmọ̀ kí gbìmọ̀ tẹ́ bá papọ̀, kò ní jọ, àwọn alálẹ̀ máa yí dànù ni. Mo dẹ̀ ti sọ fún yín lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì ohun tí Ọlọ́run sọ fún ẹ̀yin tẹ́ fẹ́ dí àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Ọlọ́run ní mi máa kú tú ẹbí ẹ̀dì lẹ́nu yín, especially ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbàbọ̀dì fún wa, tẹ́ jẹ́ House of Assembly, tẹ́ jẹ́ Senate, tẹ́ papọ̀ ní jẹ́ nítorí owó tẹ́ fẹ́ gbà. Owó yẹn máa ná, mo ti kó àtàwọn lè máa ná lé lórí. Ẹ gbọ́ mi dáadáa, kò sí kankan nínú yín tí mo bẹ̀rù. Tẹ́ bá ráyè, tẹ́ wá bá mi l'Amẹ́ríkà, tẹ́mi náà bá ráyè, màá wá bá yín. Ṣùgbọ́n àti ìní wá bá yín, ẹ gbọ́ wọn ẹ ṣọlá mọ àlè ní yín, ọmọ àlè lọ́pọ̀ jù nínú yín. Tí bàbá yín àbí ìyá yín bá jẹ́ Yorùbá, tí kejì jẹ́ Fúlàní àbí tó jẹ́ Yíbò, ẹ lè wo ọmọ Yorùbá, ẹ kì í ṣe ọmọ Yorùbá gidi, ọmọ àlè, ọmọ àlè ní yín. Ó bẹ̀rẹ̀ láti orí bàbá yín tó ṣe kò ṣe bàbá wa, bàbá yín Ọbásanjọ́ tó lọ́wọ́ kì í ṣe, òun kì í ṣe Yorùbá president, bọ́tọ̀ ọmọ àlè wọn Olúṣẹ́gun ló ń jẹ́, Olúṣẹ́gun Àrẹ̀mú ló ń jẹ́. Bó ṣe ń gba title lóńdó ló ń gba l'Abẹ́òkúta, wọn sọ pé àwọn ò fẹ́ ọmọ àlè wọn. Ṣe bí askisa Fúlàní ló ń jẹ́. Gbogbo tí Fúlàní fẹ́ kọ́ ṣe náà ṣe. Wọ́n fi ọdún 12 jẹ president, àárín kankan oríire tó fi kalẹ̀. Àwọn Fúlàní ṣe gbàgbọ́sì fún wọn. Ẹ̀yin ọmọ àlè adójútì ni. Ọlọ́run ti kọjá ìmọ̀ṣẹ́ sí gbogbo yín. Ẹ mọ̀ ní o, ẹ ti ń run ìrandíran yín, ẹ ń fi ọwọ́ ara yín, ẹ fi ń run ìgbésí ayé àwọn ọmọ yín àti ìrandíran yín. Ẹ ní báwa dé ilẹ̀ lẹ́rí yẹn, gbogbo tó bá wù yín kẹ́ ṣe. Àná tẹ̀rí meeting ṣe tán ní ọba mẹ́rin péré ló yọjú. Kì í ṣe mímọ̀ ṣe wà, Olúwa ló dà yín lédèrú, Olúwa máa dà yín lọ́pọlọ rú ni. Ẹ ní lójú bá ti ṣe, ẹ ní lọ́nà gbígbà tí ẹ bá fi wá lọ́rùn lẹ̀, èyí tó máa kú bí ẹ̀jẹ̀ tó ẹ ó wà nù yín. Tẹ́ bá láàní lọ, tẹ́ mú wa lẹ́sẹ̀ dání, ẹ máa wà nínú ilé yẹn, ẹ nílé jáde, ẹ máa gbélé ṣòde, ẹ máa gbélé ṣòde. Mo mọ̀ pé nítorí burúkú nù yín tó máa bá tòde yín jẹ́, ẹ tó máa gbé meeting mi jáde tẹ́ ẹ ní announce, tẹ́ máa lọ kọ́wọ́ bọ̀wé. Wọ́n ní David Lammy ti wá láti London, envoy London, àwọn albatross around our neck, wọ́n tún fẹ́ ṣe another 50 years of amalgamation. Ọlọ́run ní gbà fún yín. Láàmì kan inú plane tó wọ̀ ló máa jábọ́, ló máa kú dànù. Tó bá jẹ́ pé ìròyìn burúkú tó fẹ́ gbá bá wa, ìgbìmọ̀ burúkú tó fẹ́ wá ṣe lórí ilẹ̀ wa ní pé kó tún ticket tọ́nu wa bá another contraption, another contraption fún 50 years lẹ́yìn tí 100 years tá a ṣe tí olórí burúkú yín tó ti lé lọ́dún 10, ẹ tó fẹ́ fi ọrùn wa sí another 50 years, kò ní túbà, kò ní túṣe fún yín. Bàbá Tinubu, tẹ bá bá wọn tọwọ́ bọ̀, tí ẹ tọwọ́ bọ̀ another contraption pẹ̀lú London, àwọn tó jẹ́ pé ara wa ló ti ń jẹ ajẹ́dídì mọ̀dàrú, wọn ò fẹ́ tí okùn lọ́rùn wa, ṣùgbọ́n tí okùn lọ́rùn United States nígbà tí láti jọ́ tí United States ti gba independence, wọn ò bí aláya Britain lè kó lọ dá sí ẹjọ́ wọn. Kí ló kọ Britain nínú ọ̀rọ̀ wa? Ẹ̀yin lẹ̀kẹ̀rẹ́ yìí, abẹ́kẹ̀ literate nìyí, functional literate. Ṣe understand yìí pé orí ilẹ̀ yín ló fẹ́ gbà lọ́wọ́ yín? Gbogbo dúkìá yín, ẹ̀yin fúnra nígbà tó yẹ pé ìfúnra yín ò lè ní gbogbo dúkìá Èkó lẹ́ti kó sínú àpò, lẹ́fi ṣọkọ ọmọ kan, lẹ́fi ṣọmọ àlè. Ẹ̀ ní máyì kájọ̀jọ̀ wá jẹ tiẹ̀ mbẹ́. Ibi tẹ̀yìn lórí burúkú dé nìyẹn. Ẹ fẹ́ ta àwọn ọmọ yín, ẹ rò kó máa bẹ́ iṣọ́ fún àwọn family yín. Owó kan nìkan nílé ayé bàbá Tinubu, ẹ lọ́wọ́ yẹn ní nísinmi. Ewé ojú omi kò kí nísinmi. Bàbá Tinubu, ẹ̀yin kò ní nísinmi. Tí ẹ bá fún wa ní àlàáfíà lórí ilẹ̀ yẹn, àwọn ọmọ yóò ní nísinmi níbi tó bá wà. Àwọn kan sọ pé bàbá Tinubu tó ṣe nìkan gbàgbé, irọ́ ni. Ọlọ́run kan pàwọ́ kò fún yín nínú Bíbélì pé àgbàlagbà yín tó ṣe ìkà, àwọn ọmọ yín láti orí ìran kìíní títí dé ìran kẹta àti kẹrin wọn jẹ nínú ìyà yẹn. Ẹ máa jẹ́ lójú pálí bàbá Tinubu. Ẹ̀yin àti àwọn ẹmẹ̀wà yín tẹ fẹ́ sọ wá lókun lọ́rùn kẹmú fún Fúlàní dání, kò lè bẹ́ iṣọ́ fún yín. Bàbá Tinubu ti da fún yín láàárọ̀ yẹn tí ń gbògbà. Ẹ̀yin ni senator, ẹ̀yin ni governor yìí, tẹ́ jẹ́ president yìí, ẹ̀tẹ́ ló máa kẹ́yìn yín.
Ẹ̀tẹ́ ló máa kẹ́yìn yín. Àwọn alálẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní nà yín nílẹ́gbàá ni. Òdìdí ọ̀run máa yí yín dànù ni. Gbogbo ń tẹ́ bá ṣe fún wa tí Ọlọ́run rí pé kò tọ́, ẹ máa jẹgbẹ́ ẹni kò wá ń ṣe yìí nìkan. Àwọn ọmọ yẹn jẹ, ìyàwó yẹn jẹ ń bẹ̀. Àwọn ọ̀bàtàn yín kò tẹ́ fi owó Nàìjíríà, owó àwọn ọmọ Yorùbá tẹ́ fi ń gbé lárugẹ káàkiri, wọ́n jẹ ń bẹ̀. Àwọn sọ̀gbẹ́tọ̀ yín, ẹjọ́ máa wọ kòtò Ọlọ́run ni. Ọlọ́run ju Fẹ́rò, kẹ́tẹ́kẹ́tẹ́ àti ẹṣin ẹ̀, ó sọ wọ́n sínú omi òkú pupa, wọ́n parẹ́ dè nílé ni. Ẹ̀yin tí ẹni ká má lọ, tẹ́ ń dì wá mú, tẹ́ ń gbé wa pa, ẹ̀yin àti Fúlàní, bí Ọlọ́run ṣe máa parí ayé ní ìwà ọmọ mi tó máa parí ẹ̀sìn, bí ọmọ àfinà jọ gbogbo yín bí gúgúrú ni, kò yé mi. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹni lọ lálájìyà. Bàbá Tinubu yìí tẹ kọ́wọ́ bọ̀ yìí, ẹ máa rí tìjú o, ẹ máa rí àdánwò ńlá, àdánwò tó máa bá yín, èmi ò mọ̀ o, ṣùgbọ́n ẹni lọ lálájìyà. Wọ́n lọ́mọ ẹni oníṣẹ́ bẹ̀rẹ̀ káfí tilẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíràn. Bàbá Tinubu, wọ́n gbẹ́lẹ̀kẹ̀ sí yín dì. Ẹ ti ó ti jájẹ́ lajà lawalawala, ó ti jáde dèrèdè. Ṣẹlẹ̀ bí Nàìjíríà ṣe rí lẹ́nu ọdún kan àbọ̀tẹ́wọ̀bẹ̀, kò túbà, kò túnṣe fẹ́ni kankan, àfẹ́yìn àtàwọn mùsùlùmí tọ́yìn àtàwọn Fúlàní. Fúlàní wọn tún sọ fún yín pé àwọn fẹ́ lọ. Ẹ ṣe orí kúkú bí machine Ìbò, ẹni kò tí yà yín. Ẹ ń ṣe cock and dive, ẹ ń gbé gbogbo dúkìá wa lé Ṣàgúrì, Ṣàgúrì ọmọ Lẹ́bánọ́nù. Alọ́mọ àlè ní sẹ́ bàbá Tinubu, ọmọ àlè gidi, ẹnu mi gbà, ọmọ àlè ní yín. Ọlọ́run gbé nǹkan níbi tí kalẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ ń ṣe mọ́kùmọ́kùn. Ṣé wọ́n bí aláya anybody kó lọ sí Israel sí, kó ló fẹ́ kọ́ bọ̀ wọn lójú? Mauritania wa afẹ́jẹ́ vice president lórílẹ̀‐èdè wa. Ibo àwa àgbà Lagos, àgbà Amúbàdàn, wọ́n fi ṣe lé, kò sí nǹkan tá a ṣe sí. Fúlàní àwa a máa fọwọ́ sí gbà wá létí gbàgbọ́s, ẹ dákẹ́, torí pé nǹkan tẹ́ ìfẹ́ jẹ. Tẹ́ bá jẹ́ bàbá Tinubu, ẹ ti ń jẹ, ó máa háyín lọ́fun ni, ó máa háyín lọ́fun ni. Ẹ fi tọ́jú àwọn ọmọ yín, kò ní fùnà. Yìí tẹ́ kó pamọ́ gan, ó máa jóná bí gúgúrú ni. Gbogbo tẹ́ bá ṣe fún wa tí ò bá wa lára mu, tí ò tẹ́ wa lọ́rùn, ìlọ́po ìlọ́nà 10 lọ́lọ́ máa dá sínú lẹ́yìn. Ọlọ́run máa dàgbàdà ìbànújẹ́ sínú lẹ́yìn ni. Ẹ lè máa pa wá lẹ́kún kẹ́ni ká má sọ̀rọ̀ sókè. Ẹ gbé wa, ẹ lọ gbé wa lọ sínú prison. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Fúlàní apanimáyọ̀dà, kò sí kankan ní wọn tẹ̀lé ṣe nǹkan fún. Ẹ rí nǹkan ṣe fún Gúnmídé ni bóde jọ ẹ ti jù sílẹ̀. Ẹ ṣe gbogbo mọ́ ẹ̀yìn odi ẹni tó máa gbà wá, ẹni tó kàwé. Bàbá Tinubu, ìwé mélòó lè kà? Èyí tọ́lẹ̀ kàkọ́ ẹ̀yìn náà ni controversy wà lórí ẹ. Ẹ tí ì sọ primary school tẹ lọ, secondary school tẹ lọ, ẹ kàn ṣe gbogbo ẹ̀ mọ́kànmọ́kàn ń purọ́. Gbogbo ń tẹ̀sí ní kọ̀kọ̀ ní bàbá olúwa máa tó sí gbangba. Ẹ ní mú tẹ́ ń ṣe ìjẹ bàbá Tinubu kálá àrọ̀ bá ní kò dá fún yín, alálẹ̀ máa yí dànù fún yín ní bàbá Tinubu, àtẹ̀yìn àtàwọn ẹ̀mẹ̀wá yín. Mo mọ̀ pẹ́lẹ́ lágbára, mo sọ fún yín pé òtún bá ń tẹ lágbára yín, agbára tẹ́ ẹ̀ lè fi mú Fúlàní kókó lórí ilẹ̀ bàbá bàbá yín. Àyàfi tó bá jẹ́ pé àtọ̀ Fúlàní ló fi bí yín, tẹ́yìn náà fẹ́ gbé ọmọ Yorùbá bí bàbá Ọbásanjọ́ ṣe ń jẹ́ ọmọ Yorùbá, kájọ mọ̀ pé bàbá bàbá ẹ̀ Anambra ló ti wá, ọmọ òye jẹ́ pé ọmọ àlè ẹ̀ láìkí Yorùbá, ṣùgbọ́n gbogbo dúkìá Yorùbá lẹ́fẹ̀ẹ́ jókòó lé lórí. Olúwa ló máa jó yín nídìí, ló máa fi náà jó yín. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ mọ́ ọmọ kọ́tù òjìlẹ̀, máa gbọ́ mi dáadáa. Ẹ máa fún wọn lépè láàárọ̀, lọ́sàn, lálẹ́. Èpè kan nú yín láti máa wọn olórí burúkú yìí. Olórí burúkú ni gbogbo wọn. Wọ́n wà ní Senate, wọ́n kówó jẹ, wọ́n mú omi, wọ́n fowó wa, wọ́n fi mu cocaine, wọ́n fi mu drug. Àwọn olórí burúkú máa ṣàǹfààní èpè malé. Ẹ wá ní kótó kótó jẹ fún yín. Tẹ́ bá jẹun yẹn, ẹ máa ṣùgbẹ́ dúdú ni. Tẹ́ bá gbowó wa tí ẹ jẹ́ kí àwa rówó náà, ikú àtàwọn ẹ máa fi wò. Àìsàn tí ò ní definition. Ẹ ní rí bá ti ṣe o. Ẹ má jà tọ́ra wa. Ọlọ́run kì í ṣe Ọlọ́run alábòsí. Gbogbo owó tẹ iná tí ó yẹ kẹ́ ná fún wa, tẹ́ ná fún wa, gbogbo ibi tẹ́ bá ná sí, òtútù fẹ́ tẹ̀lé máa jẹ́. Méjì ní tẹ́ rí iṣẹ́ yẹn, mo mọ̀ pé máa reconvene ẹ̀ lọ́jọ́ mi, ṣùgbọ́n ẹ̀ ní rí ṣe. Àwọn alálẹ̀ máa dà yín rú ni. Níjọ́ tẹ́ bá lè máa rí ṣe ní Ọlọ́run àsọkalẹ̀ àjọgbọ́n yín bí gúgúrú. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? Níjọ́ tẹ́ bá rí original meeting ṣe, àwọn áńgẹ́lì Ọlọ́run àsọkalẹ̀ àgbà yín, àgbẹ̀ ìgbà tí fún yín, ìmí máa di ìdí lórí ìjókòó. Ẹ máa pètò pèrò, ẹ ṣe máa bá yá àwọn ọmọ Yorùbá jẹ́. Ọlọ́run á pètò pèrò bó ṣe máa bá ìrandíran yín títí dé ìran karùn-ún yín, bó ṣe máa bàjẹ́. Ẹlẹ́ẹ̀ni fún wa lódìdí, àwa gò ní gbalabọ̀. Gbàsgbòs tẹ́ ń ṣe, a máa dá padà sínú lẹ́yìn. Àwa náà máa ṣe gbàsgbòs fún yín. Àwa lọmọ Ọlọ́run tá ń jà tá a fi tìbọn ṣe. Ẹ máa gbọ́ gbàsgbòs ṣẹ̀ṣẹ̀ ní l'Abẹ́òkúta tó jẹ́ pé láti inú sàré òkú ń sọ òkò, bàbá lówó lọ́wọ́ máa sọ òkò fún yín. Ajásí a máa sọ òkò lẹ́yìn lórí. Bọ́lá Ìgè a máa sọ òkò rabàtàràbàtà lẹ́yìn lórí. Àwọn Adésọ̀yà, Abraham Adésọ̀yà
a máa sọ òkò lẹ́yìn lórí. Bàbá Tinubu, ẹ ti rule Èkó as governor. Jákàndé, Lateef Jákàndé, ọmọ màlẹ́bí tiyín ni. Ńgbà tó bá wò yín títí títí, rock tó máa sọ lẹ́yìn lórí, ó máa fọ́ orí yín dànù ni. Àwọn òkú ọ̀run gan, wọ́n ń bínú sí yín. Àwọn alálẹ̀ ti dìde sí yín tó máa bá yín fà. Ẹ̀yin ọba, ó yẹ kẹ́ ní respect fúnra yín o, ṣùgbọ́n dàbí pé ẹ fẹ́ ní respect fúnra yín. Ṣe é ráwọn Emir of Sokoto tó ń dìde, tó ń lọ bí àwọn olóṣèlú? Àwọn olóṣèlú wọn ń sábà wọn ni. Àwọn olóṣèlú ti yín, ẹ jẹ́ kó máa wẹnu sí yín lára, kó máa ṣe wòtòwòtò sí yín, kó máa pè yín nítorí kó fẹ́ gbé 10 million lé yín lọ́wọ́. Bàbá Tinubu ó ń dágán múso. Owó tó ń gbé fún yín kì í ṣe owó bàbá ńlá bàbá ńlá bàbá ẹ̀. Owó orílẹ̀ èdè ọmọ Yorùbá ló ti rí, ibẹ̀ ló ti jí. Ẹnu mi gbà, kò síṣẹ́ tí bàbá Tinubu ṣe. Tọ́mọdé láwọn ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ drug, ìyẹn wá jẹ́ṣẹ́, ìyẹn jẹ́ṣẹ́ téèyàn ń pàṣẹ fọmọ ọ̀yàn. Kán jáde, kán sọ pé drug làwọn gbé, kán sọ bẹ́ẹ̀, k'Amẹ́ríkà kó wá extradite wọn, káwọn NDLEA gan kán gbé wọn kó lórí ẹ̀pẹ̀. Tán bá bí wọn rí, kán sọ pé Owó Nàìjíríà kọ́ làwọn ná, pé owó drug làwọn ná. Kán wá rí nǹkan tí gbogbo àgbáyé máa ṣe fún wọn. Àwọn oníkòmọkòtò, àwọn àgbà òṣì, àgbà òṣì nìyí. Ẹ̀yin bàbá rádaràda rédèrèdè, ó bẹ̀rẹ̀ látòrí OBJ, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹ̀ tí ń ṣe bàbá dáadáa, bàbá búburú nìyí, ìka bàbá nìyí. Bàbá táwọn ọmọ yín bèrè búrẹ́dì tẹ́gbẹ́kúta lé wọn lọ́wọ́, ìka nìyí. Ẹ̀yin lẹ cancel history káwọn ọmọ má mọ ibi tó ti wá, kọ́ má mọ nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè. Pàtó pé ọmọ àlè lẹ́yìn náà, ẹ fẹ́ kẹ́nìbọ̀dì mọ̀ pé ọmọ Oyèdèkù ènìyàn, ọmọ àlè ní bàbá tí Ọbásanjọ́. Ẹ ní pride kankan, ẹ kàn ń ṣe garagara. You are a bully, a very uncultured man. Bully nìyí, ṣùgbọ́n ẹ ní bully wa to silence. Gbogbo tẹ ẹ bá fẹ́ kẹ́ tún lọ gbé kìnìún mẹ́fà, kẹ́ lọ gbé sínú ilé yín. Níjọ́ Tinubu bá bí kìnìún, ajá ilẹ̀kùn yín wọlé, ẹ̀yin ló máa jẹ gbẹ̀yìn. Ó lè jẹ́ pé bí bẹ́ẹ̀ ṣe máa jáde kúrò nínú ayé nìyẹn. Kìnìún tẹ̀ ń tọ́jú yẹn, á bínú jọkọ̀ lọ́wọ́, á fún kìnìún yẹn ní ọgbọ́n orí, á mọ bí tẹ́ wà nínú yàrá yín, á wọlé wá bá yín, á wá yà yín yẹ pẹrẹpẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Ṣàwọn pé kìnìún yín ti pọ̀ mọ́ Bauchi tó ń bá yín sọ, zookeeper yín, ẹ̀yin ní kìnìún yẹn máa pàgbẹ́yìn. Ẹ tún lọ gbé kìnìún, kẹ lọ gbé ayé náà. Ẹ̀yin ọmọ àtọkọ wa bàlújẹ́, ẹ lọ gbé sínú ilé. Tó bá yá Ọlọ́run, Duncan sọ̀rọ̀, á mú kìnìún yẹn, á mú wọnú yàrá yín, ẹ̀yin ló máa fi ṣe lunch and dinner níjọ́ tó bá yá Ọlọ́run. Ṣàmọ̀ pé ní ti jẹ́ Pontius Pilate, ìdín ó jẹ́ tiny ìdín, ó jẹ èèyàn délẹ̀. Ẹ̀ kìnìún ló máa jẹ ẹ̀yin. Ẹgbọ́n tí mo sọ fún yín, Ọlọ́run á fi sí ọpọlọ kìnìún kó wọnú ilé, á já ilẹ̀kùn wọlé, á wá fi yín ṣe lunch, á fi yín ṣe dinner, tó bá ṣẹ́kù á tún fi yín ṣe breakfast. Ẹ ní yege kíní yìí o. Bàbá Ọbásanjọ́, bàbá Tinubu, ẹ ṣe rò pé ó ń da fún yín, ẹ ń dún mọ̀ọ́rú mọ̀ọ́rú, ẹ ń ra plane, ẹ ń yacht. Ọ̀nà tí Ọlọ́run máa gbà sí, tó máa gbà yọ sí yín, kò tí ì sọ fẹ́yàn kankan. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ọba ó ní jókà, ó ní jókà lọ́wọ́ tó máa play pẹ̀lú yín àti ìmọ̀. But mo trust Ọlọ́run àṣekọ́mákù, Ọlọ́run aláṣepé tó bá ready láti finish yín, ó ń láti ya gbogbo àgbáyé lẹ́nu. Bàbá Ọbásanjọ́, ọjọ́ alẹ́ yín ò lè sọ yín o, àárọ̀ ti lè dá fún yín o, alẹ́ ò ní sọ yín o. Òṣè àti ẹkún ló máa gbẹ̀yìn ẹ̀, torí ẹ̀ ń gbé wá sí ìgbèkùn ikú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ìntọ́nà máa ṣe fún yín, tó máa ṣe fún yín, ó máa kájàjà pẹ̀rẹ̀. N tó máa wà lẹ́yìn ọ̀fà ilé ayé yín, ó máa ju òjé lọ. Bàbá Tinubu, ẹ pera yín lọ́mọ Yorùbá, bọ̀tọ̀ máa lè níyìn o. Omi ṣẹlẹ̀ ní Oyalé ní Maiduguri, àtẹ̀yìn àtàwọn ọmọ yín àtìyàwó yín, ẹ lọ́bẹ̀ lọ fún wọn lówó. Omi yalé ní Ondo, ó yalé ní Ìbàdàn, ẹ rí nǹkan kan ṣe sí o. Ògidì ọmọ àlè níyìn o. Gbogbo àwọn tó ń sábà yín, wọn mọ tó ń sábà o. Ìkà níyìn o, ẹni ibi níyìn o, àkútó má tó kú níyìn o, ìkà ènìyàn níyìn o, àjẹkẹ́ni má yọ níyìn o. Bàbá Tinubu, ẹni ibi níyìn, Ọlọ́run dẹ̀ máa bí yín, àwọn alálẹ̀ máa bí yín, àwọn èdìdí ọ̀run wọ́n máa find yín guilty as charged. Gbogbo àwọn tó ń parọ́ tàn yín jẹ, àwọn àpábíò ni, àwọn wèrè Wike ni, àwọn Fẹ́mi Gbàjàbíàmọ́lè, Gbàjàbíàmọ́ṣì, Gbàjàbíàmíyà, àwọn Wálé Ẹdùn, Wọ́n máa dùn yín, ṣùgbọ́n wọn ò ní dùn yín nínú. Àwọn Yẹmí Kàdóso yín, ìbànújẹ́ ló máa gbé padà wá bá yín. Ń tọ́ máa ṣe fún yín, ó máa worse ju ti Emefiele lọ. Mo mọ̀ pé ẹjọ́ ń jí náà ni o, ṣùgbọ́n gbogbo ń tẹ́ bá ná lé lórí kò ní mú dùnú wá bá yín. Owó tí ẹ yẹ kẹ́ ná fún ẹgbẹgbẹ̀rún millions ọmọ Yorùbá, tẹ́ ń ná dànù, tẹ́ ń lọ kó fáwọn Fúlàní, Ọlọ́run máa kọ̀dé àìṣe Fúlàní yẹn gan. Ọlọ́run máa fi mú yín wá balẹ̀. Ṣe pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe fún wọn kò jọ wọ́n lójú, torí pé wọn ò nífẹ̀ẹ́ yín. But wọ́n ti mọ̀ pé ass kissers ní, wọ́n ti mọ̀ pé láàkì àwọn ni yín, wọ́n ti mọ̀ pé ojo ni yín. Ẹ kàn ń pariwo pé ẹ lágbára ni, ẹ lágbára, ẹ tí ì rojú ti ọ̀rọ̀ Fúlàní. Ọmọ àlè ní yín, bàbá Tinubu. Ó máa ń bà mí nínú jẹ́ pé pẹ̀lú gbogbo kìtàkìtà tẹ́ ń ṣe, ojo ni yín. Ẹ fẹ́ kú àti 89, 89. Kí ló kù tẹ́ rò pé fẹ́ ṣe? Dr. Martin Luther King lamẹ́ríkà, 39 ló kú, ló fi ẹ̀mí ẹ̀ ló fi ṣe ìjàngbàdì fún àwọn Black American tẹ́yìn bàbá ńlá bàbá wa tẹ́tà tẹ́tà ní slavery, Atlantic slavery trade tán kó wá sí Amẹ́ríkà àti orílẹ̀-èdè ayé. 39 ló kú. Ẹ wá jókòó sórí àpèrè at the age of 89, ẹ ti lẹ́ẹ̀fẹ́ kú. Tẹ́ ẹ bá kúkú normal, ikú ẹ̀sìn lẹ máa kú. Tẹ́ bá kú tán, mi ìmọ̀ gbàtọ́ náà, ìgbàkigbà tó bá dá tẹ́ bá kú, èpè la máa fi ránṣẹ́ sí yín. Àwọn tó jẹ́ lábẹ́ yín gan, wọ́n tọ́nà ara nù, wọ́n tún fún yín lépè, torí ayé àwọn náà ò ní í dá, torí pé ẹ ti gbé ègún lé wọn lórí, ègún lẹ gbé lé wọn lórí. Bó tilẹ̀ jẹ́ pé ìmí inú wọn kì í ṣe pé wọ́n fẹ́ ṣe é, ṣùgbọ́n ń bẹ̀rù pé kẹ́ má pa àwọn. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, bàbá Tinubu, but kò sí iye ẹ̀jẹ̀ tẹ́ lè jẹ, kò sí iye ẹ̀jẹ̀ tẹ́ lè mú, kò sí iye èèyàn tẹ́ lè mú balẹ̀. Ẹ máa rí ìbínú Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run big time. So agbára tẹ́lẹ̀ níyẹn, mo fẹ́ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ display ẹ̀ fún Ọlọ́run ọba Elédùmarè, àrí ìró àlà, alágbádá aná, Ọlọ́run ọlọ́wọ́ kábíkábí. Gbogbo ibi tẹ́ bá ní lọ́wọ́, apá Ọlọ́run ká bàbá Tinubu. Ẹ rí Ọlọ́run in true colour ńjọ́ kan. Ẹ lọ ṣe meeting yín o, meeting olórí burúkú tẹ́ fẹ́ bá David Lama ṣe, kò ní fùnà o. Àwọn alálẹ̀ máa dànù ni. Gbogbo ohun tẹ́ bá ṣe tó bá lòdì sí wa, tó lòdì sí ẹ̀dá wa, ìṣẹ̀ǹbáyé wa, Ọlọ́run máa yí dànù ni. Òfò ló máa ṣe. Ewé ojú omi ò wá ní nísinmi. Bàbá Tinubu, Ọlọ́run ti gba ìsinmi kó lọ́wọ́ yín. Ẹ ní ní peace àyàfi tẹ́ bá ṣe tí Ọlọ́run wí, àṣẹ tí Ọlọ́run pa, tẹ́ bá ṣe lè máa tó ní peace. Àwọn ọmọ yín gan, ẹ ti fà wọ́n ya o, ẹ ti fà wọ́n ya from the protection, from the canopy of God, torí pé ẹ̀yin ń bà àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀ ń bà wọ́n nínú jẹ́, ẹ̀ ń gbé ìbànújẹ́ bá àwọn ìyá wọn àti àwọn bàbá wọn. Ẹ wá fẹ́ kí àwọn ọmọ yín kan dunnú. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mu drug ni, wọ́n máa rí káwáyín, torí ẹ ti sọ àwọn ọmọ wa di, ẹ fẹ́ sọ wọ́n dòlóṣì kalẹ̀. Àwọn ọmọ ológun, ọmọ ẹlẹ́yẹ, àwọn ọmọ aládé, ẹ fẹ́ pa bàṣírà wọn rẹ́, ẹ fẹ́ pa àlámọ̀rí wọn rẹ́. Ẹ rí wọn, bàbá Tinubu. Mo gbóṣùbà fọlọ́run o pé ẹ rí meeting àná ṣe. Tẹ bá dẹ̀ rí ṣe, Olúwa máa dà yín lédèrú ni, Olúwa máa tú yín ká ni. Olúwa tó da Egypt, tó da láàmú nítorí àwọn ọmọ Israẹli, Olúwa máa da gbogbo yín, ó máa dà yín nù ni pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo o.
Àti ìdílé lérí wa o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún àwọn òjèlú, àwọn amúnilẹ́wọ́ jẹun yìí o, àwọn ajẹkẹ́nimáyò, àwọn bàbá Tinubu, àwọn bàbá Ọbásanjọ́. Ẹ̀yin olówó, ẹ̀ pa pínrín jẹ. Ẹ̀yin ọba wa, tó bá gbowó wá fún yín, tẹ́ bá gbà, tẹ́ bá gbà bòdè, ẹ ní pẹ́ lórí àpèrè yẹn o. Kì í ṣèmi ni mo sọ, Ọlọ́run ni o. Fúlàní máa tó wọlé, ó máa fi àkọ́ àfi gbé adé yín sọnù tẹ́ ẹ bá ṣe òtítọ́. Ẹ̀yin ló yẹ kẹ́ jọba lórí ohun gbogbo. Ẹ̀yin ni ìjọba. Àwọn tó pera wọn níjọba, ó yẹ kó máa sábà yín ni. Ṣùgbọ́n tẹ́ bá tara yín lọ́pọ̀, tẹ́ jẹ́ kí orí inú yín kó ba ti òde jẹ́, kẹsẹ̀nu mẹ́rẹ́, ìyàlẹ́ máa jẹ́ o. Ẹ ní pẹ́ lórí àpèrè yẹn o. Tẹ́ bá dẹ̀ pa níbẹ̀, ọlọ́mọ ayé pé kó yẹ pé Fúlàní ló máa fi ọ̀bẹ, ló máa fi gbé orí adé sọ̀kalẹ̀. Ẹ ṣọ́ ara yín, ẹ̀yin ọba wa, ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín, ẹ lọ respect ara yín. Àwọn Fúlàní tó ń jẹ́ nǹkan kan, wọ́n ṣe ń respect ẹ̀mí àwọn sultan ni wọ́n wá ń wọ ẹ̀yìn turuturu. Ẹ máa para Aso Rock pẹ̀ntẹ́ ń para jàǹkara. Ọba lẹ́pẹ̀rẹ̀ yín, àṣẹ ó yẹ kó wà lẹ́nu yín ni. Àwọn councillor, governor ló ń pàṣẹ fún yín bí ọmọlé wọn. Ẹ respect ara yín o. Orí àpèrè tẹ́wà yẹ, ó lágbára o. Ẹ má yẹ káwọn alálẹ̀ gọ̀ǹkan bínú sí yín. Tó bá bínú sí yín, ẹ̀yin gan ẹ̀ nílé ìjókòó sórí àdé yín. Tèmi ò jù bẹ́ẹ̀ lọ lẹ́ni o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, èyí tí mo tún sọ lẹ́ni nìyẹn o t'Olúwa fún mi sọ. Ẹ dìde kẹ́ máa pariwo, ẹ má jà dákẹ́. Wọ́n ní a quiet mouth is a silent destiny. Tá a bá gbẹnu dákẹ́, tí wàá bá wa dákẹ́. Ẹ jẹ́ ká pariwo, ká mì wọ́n tìtìtìtì, ká sọ fún òdi ọ̀run kó bá wa gbé, kó bá wọn gbé wọn jìjìjìjì, kó bá wa sọ wọ́n dànù. Àwọn tó bá ní ká má lọ, èyí tó máa kú tú ẹnu wọn wà ń bẹ, èyí tó máa gbélé sòdì ọdún 15 lẹ́ni tí ò ní jáde, tójú máa fọ́, tẹ́sẹ̀ máa rọ, tọ́lọ́ máa gbóhùn lẹ́nu wọn ó wà ń bẹ, èyí tó dẹ̀ máa ya wèrè, tó máa bọ́ sí títì tá à ní lè mú wọn so, ó wà nù wọn. Èmi kọ́ ni mo sọ. Àwọn prophet lóríṣiríṣi, àwọn bàbá má sunkún mọ́, àwọn Nàṣírí Israel, àwọn màmá wa Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, àwọn prophet Akíkúlúgbè, wọ́n ti jáde. Abel Boma tí ó tẹ̀ ń ṣọmọ Yorùbá, ó ti jáde. Ó lọ́ màmá láàrin ọjọ́ 7 sọ ọjọ́ 17, between 7 and 17 days, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kú, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ́yà. Èmi kọ́ ni mo sọ, mo kàn ń rí gọgítẹ́ẹ̀tì ẹ̀ ni, mo ń repeat nǹkan tí mo gbọ́ ni. So ẹ pariwo, ẹ jẹ́ ká pariwo. Òwò kì í fowó lọ́rùn, kò sẹ́ni tó ń de òun mọ́ agogo lọ́rùn. Ọlọ́run fún wa lágogo, ohun wa ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi sọ̀rọ̀ sí àwọn òṣèlú ọ̀jẹ̀lú yìí, àwọn ìka ènìyàn, àwọn apanimáyọ̀dà, àwọn ẹni bí tọ́lọ́run ṣe wọ́n léèyàn tó ń ṣe wọ́n lẹ́ranko, wọ́n ti di ẹranko, ẹranko pẹ̀lú àwọn Fúlàní. Kì í ṣe pé Ọlọ́run máa gbà wá nìkan, Olúwa máa destroy wọn ni pẹ̀lú àṣẹ Elédùmarè. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ láàárọ̀ yìí o. Ẹ ọmọ Yorùbá ògidì, àní ṣubú dànù. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni, wọn ò ní sọmọ olókùú pẹ̀lú iye a máa délẹ̀ lérí. Ọlọ́run ti sọ, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Mo kí yín o, mo kí yín. Ó dìgbà kan náà, máa rí yín bá. Ẹ ṣé. Kẹ́ have a wonderful weekend. Stay blessed in Jesus' name. Bye bye.